Wa alaikum salam wa rahmatulahi wa barakatuh. Sheikh Arisala.
Bàbá mi ọlọ́jà ní pẹ́sà, bàbá mi Malam, Ọlọ́run jẹ́ kẹ́mi tí mo gùn fún wa.
Àmín, àmín, àmín. Ṣé gbogbo èèyàn ń gbọ́ mi?
Gbogbo èèyàn ń gbọ́ yín dáadáa bàbá, kò ní bàjẹ́ fún yín sà.
Ṣe rí, àkọ́kọ́, mo fẹ́ kí gbogbo èèyàn mọ̀ kán dẹ̀ tún mọ̀ nínú write up tí mo kọ, pẹ̀lú ògo Ọlọ́run, mo ti sọ síbẹ̀ pé èmi gangan Yusuf Ọlátúndé Adépọ̀jù, mo forí jìn Hajia Monsurat Adéọlá.
Allah, Allahu Akbar.
Mo forí jìn pátápátá àti láyé àti lọ́run pátá, absolutely.
Allahu Akbar.
Mo forí jìn.
Allahu Akbar. Allahu Akbar.
Mo dẹ̀ ti sọ nínú write up yẹn náà pé mo ti ṣe forgiveness yẹn gan ti pẹ́ lọ́kàn mi. Fúnra mi ni mo lọ sí Federal High Court tí mo lọ withdraw matter wa tó wà ní court láti January 2024, early January 2024.
Allah.
Ṣe rí, kọ́lọ́n kó bá wa ṣe àlékún àforíjì fún bàbá Adépọ̀jù.
Àmín. Àmín.
Wọ́n sọ nǹkan kan fún mi, wọ́n ní Yusuf, àwọn bẹ Ọlọ́run kí Ọlọ́run má pa Mọ̀nsúrà, kọ́lọ́run má dẹ̀ pa ẹnìkankan nú àwọn ọmọ mi, so that táwọn ò bá sí láyé mọ́ gan, ẹ padà witness pé Mọ̀nsúrà máa padà discover n tó ṣẹlẹ̀, ó dẹ̀ máa retract gbogbo nǹkan tó bá sọ sí yín, ó dẹ̀ máa ṣe apology.
Àmín.
Ọ̀rọ̀ àgbà bí ò ṣẹ láàárọ̀, á ṣẹ lálẹ́.
Allahu Akbar.
And I and I had been waiting for that day.
Gbà bẹ́ẹ̀ ni.
Ọlọ́run ní kó materialize, kó become realistic lánàá, 22nd of July 2025. Àná yẹn náà ló ṣe déédéé ọdún 3 tí àwọn Dunsis tí wọ́n file malicious case against me and six others láìṣẹ̀ láì déwájú ọlọ́pàá. Now, mo wá kọ́kọ́ fi àsìkò yìí, mo fi dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin tẹ́ ẹ believe wa, gbogbo ẹ̀yin tẹ́ ẹ gbà mí gbọ́ nígbà tí à ń ṣàlàyé fáyé wípé gbogbo ohun tí Mọ̀nsúrà sọ yìí ò rí bẹ́ẹ̀, kò sí yàrá àìwọ̀ nínú ilé Adépọ̀jù. Ṣé ẹ mọ̀, Hajia Mọ̀nsúrà náà sọ̀rọ̀ pé ìjà dé orin dòwe, ìjà dé orin dòwe, kò sí yàrá ìwọ̀ nínú ilé Adépọ̀jù. Gbogbo ọ̀pọ̀lọpọ̀ ọ̀pọ̀lọpọ̀ information àwọn èèyàn máa and ẹ dẹ̀ wá wò, àwọn kan tara information yìí, wọ́n kó ìbínú Ọlọ́run.
Allah.
I know of someone tó bọ́ta tó ní bàbá Malam, bó ti ń sọ náà nìyẹn o, bàbá Malam ẹlẹ́bọ pọ́nbélé ni, wọ́n ń ṣe ẹbọ nínú ilé wọn, wọ́n ń ṣe ifá. So mo mo wá ń wò ó nígbà tí Mọ̀nsúrà tó sọ̀rọ̀ yẹn pé yàrá ìwọ̀ wà nínú ilé Adépọ̀jù.
Allahu Akbar.
Mo ní ìjà dé orin dòwe ni, èmi ni Yusuf Adépọ̀jù lò tó fi ń rérò, èmi ló lò èrò kí n pọ̀ níbi wáàsí ẹ̀ tẹ́lẹ̀. I was just laughing. Kódà gbogbo wípé Yusuf Adépọ̀jù ó ń fi mọ́tò kóbìnrin wálé wá, kì í ṣe gbogbo èèyàn náà. In fact, 99% àwọn tán mọ̀ mí ni wọ́n gbàgbọ́ pé Málàmù kẹ̀. So nígbà tíjà bá dẹ̀ ti dé, orin máa ń dòwe ni, orin máa ń dòwe. Nígbà tẹ́nìkan sọ nínú àwọn ọmọlẹ́yìn Mr. Fesupọ̀tẹ̀ tó ní ẹ̀rí Mọ̀nsúrà gan ti confam pé nínú ilé bàbá Adépọ̀jù ni wọ́n ti ń stage manage, oná tí máa ń plan àwọn tó fẹ́ bá fẹ́ gba Islam ṣe ni mò ń rẹ́rìn. Mo ní bí rọ́bà lọ lógún ọdún, ọjọ́ kan lòdodo máa bá. Gbogbo ohun tí Hajia Mọ̀nsúrà ń sọ yẹn lórí ìyá ni o, lórí sísítà mi ni o, mo ní wàláhì kò sóòótọ́ ń bẹ̀. Meanwhile, mo wá dúpẹ́ lọ́wọ́ àwọn tán gbàgbọ́. Ní ọ̀sán àná, ní nǹkan bíi ó ti ń bọ́ sí ọwọ́ ìrọ̀lẹ́, astagfirullah, ẹnìkan pè mí, àgbàlagbà lẹ́ni yẹn, ó wá bẹ̀rẹ̀ sí í bẹ̀ mí pé Malam Yusuf, foríjì mí. Torí wípé tó fa ọ̀rọ̀ yẹn ni pé màmá yẹn ó gba Mọ̀nsúrà gbọ́ nígbà yẹn, Ó dẹ̀ gbà kí gbogbo ohun tí Hajia Mansura sọ òdodo ni. Àmọ́ mo sọ statement kan, mo ní mo bẹ Ọlọ́run pé kẹ́ ẹ mọ́ kú tódodo tó fi máa fojú hàn. Alhamdulilayi, ìyá yìí pè mí lánàá o. Ìyá yẹn dẹ̀ túbá.
Allahu Akbar.
Ó dẹ̀ bẹ̀ mí pé kí n má bínú. Èmi náà wá tún dúpẹ́ fọlọ́run wípé Ọlọ́run bá mi spare life Mansura till yesterday, and may Allah continue to spare her life for us. Kọ́lọ́run kó bá mi jẹ́ kí ó jèrè àwọn ọmọ ẹ̀, àwọn ọmọ wa. Kọ́lọ́run kó wá ṣe àwọn ọmọ yẹn ní àwọn ọmọ àríwòsàn pẹ̀lú àwọn ọmọ àlùbáríkà. Ṣe rí, mo dúpẹ́ lọ́wọ́ gbogbo àwọn tán gbà wá gbọ́. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn tí ò gbà wá gbọ́ náà. Mo tún wá dúpẹ́ lọ́wọ́ àwọn bẹ́ẹ̀ ni, àwọn tí ò gbà wá gbọ́.
Ẹ tún dúpẹ́ lọ́wọ́ tí
Dẹ̀ ṣe wá rí àwọn kan wà tó jẹ́ pé wọ́n mọ̀ pé gbogbo ohun tí ń ṣẹlẹ̀ irọ́ ni. Wọ́n mọ̀ pé irọ́ ni. Ṣùgbọ́n nítorí wípé ọ̀tá ẹni èpòdù ọ̀yà, they wanted to see me destroyed. They wanted to see me pulled down. And they, even in the entire family members. Ṣùgbọ́n Ọlọ́run ò fún wọn ṣe. Ṣe wá rí ẹ̀kọ́ kan tí mo fẹ́ káwọn èèyàn kan kọ́ nì. Ṣe rí, there is a group of people tí wọ́n ní àwọn fẹ́ gbèjà. There is a group of people, there is a set tí wọ́n ní àfi dandan ká mórí wá ká mọ́rùn wá. Wọ́n ní àwọn ó ba ti Engineer Mubarak jẹ́. Wọ́n láwọn ò rí pé Malam Yusuf Adépọ̀jù ò exist mọ́. Wọ́n láwọn ò rí wípé dáwà wa, activities wa, ìpèpè sójú ọ̀nà Ọlọ́run wa, propagation wa, àwọn destroy it completely. Gbogbo ọ̀nà tí wọ́n wá sán àwọn people yìí nígbà náà, àwọn ni wọ́n come over Yes Alunaka.
Bẹ́ẹ̀ni.
Case Yes Alunaka bàmá ti le, àwọn ni wọ́n ragabo Yes Alunaka pé ẹ jẹ́ ká support ẹ̀ against Malam Yusuf Adépọ̀jù. Nínú àánú Ọlọ́run, they were disappointed when Yes Alunaka publicly apologized to me and act his word. He retracted his words. Gbogbo ohun tí Yes Alunaka sọ lénìí, we are very good friends. This same set of people, this group of people, they contacted Jackmal nígbà tí èmi àti Jackmal sì ní legal tussle. Wọ́n láwọn fẹ́ dúró ti Jackmal, àwọn fẹ́ ràn lọ́wọ́. Atáyíṣe Jackmal, being a wise someone, ó ní ẹ jọ̀ọ́, ẹ má support mi, mi ò ní ìdìrànlọ́wọ́ yín, mo jẹ̀bi. Mallam ò kì í ṣe Boko Haram, mo pè ní Boko Haram, màá túbá. Jackmal came on board and he apologized to me publicly. Kò di mélòó? Ó di méjì. Àwọn group of people yìí, àwọn wọ̀nyí, àwọn ni wọ́n náà ni wọ́n set Awíkonko Àkàndá ọ̀rọ̀.
Bẹ́ẹ̀ni.
Àwọn náà ni wọ́n set Awíkonko Àkàndá ọ̀rọ̀ kó defame mi, kó parọ́ mọ́ mi. To the extent wípé ó ní kí wọ́n lọ sọ mí lóko. Unfortunately for them, Awíkonko padà bọ́ta, ó ṣe print nínú daily newspaper. Ó kọ letter of apology, ó bọ́ sórí social media, ó apologize sí mi, ó ní kí n má bínú, ó dẹ̀ retract gbogbo ọ̀rọ̀ ẹ̀.
Bẹ́ẹ̀ni.
These people, they were grossly disappointed. Àwọn wọ̀nyí náà ni wọ́n tún set up ibà ṣègùn anaconda pé kó parọ́ mọ́ mi wípé olóògùn ni mí, mo lákàntì oògùn, mo mọ̀fọ̀, mo mọ̀fá, mo mọ gbogbo ẹ̀. At the end of the day, ibà ṣègùn anaconda ó disappoint wọn, ó bẹ̀ mí, mi ò gbé dé police station gan tí mo fi forgive ẹ̀. Àwọn wọ̀nyí náà ni this set of people ni wọ́n mobilize àwọn obìnrin méjì lóṣogbo wípé kí wọ́n wá bẹ̀rẹ̀ sí disparage family wa. We arrested them, the police arrested them and charged them to court. Nínú àánú Ọlọ́run, àwọn ìyá méjèèjì yìí wọ́n padà jẹ́wọ́, wọ́n dẹ̀ wá sí ọ̀dọ̀ bàbá Adépọ̀jù, wọ́n bẹ̀ wọ́n. They came publicly and to apologize to me. Kódà àáfàá wa oníyàwó mẹ́ta tún gbowó fún wọn. This same set of people, àwọn náà ni wọ́n wò wípé a ti ń fail, a ti ń fail, a ti ń fail.
Ẹ jẹ́ ká lo Yahya Gambari. Àwọn ni wọ́n mú Yahya Gambari lọ sí Alágbọ̀n FCID tán ní kó máa kọ petition wípé Yusuf Adépọ̀jù ó kidnap mi for 21 months, ó wá keep mi sọ́dọ̀ Chief Sunday Igboho. Look at blatant lie, èmi and five others. At the end of the day, they failed woefully. Yahya Gambari náà mà ti bẹ̀bẹ̀, ó ti tọrọ àforíjìn. Àwọn gbogbo àwọn tó ṣiṣẹ́ yẹn pátá, list wọn ní lọ́wọ́ wa yìí with solid evidence. Ó sì kù díẹ̀ náà. This set of people, àwọn yẹn náà wá láwọn fẹ́ gbèjà Mọ̀nsúrà. Inú mi dẹ̀ dùn wípé kì í ṣe pé wọ́n win ní court. Fúnra lára Mọ̀nsúrà ló pe Engineer Mubarak tán dẹ̀ jọ resolve láàrin ara wọn tó fi di pé kò sí wàhálà mọ́. Fúnra lára Mọ̀nsúrà, in fact, she did very well. Kọ́lọ́n kó tó bá mi san ní ẹ̀san olóore. But ṣé ẹ wá mọ̀ wípé this set of people, they will not be happy. Inú wọn ò ní dùn. Wọn à rí Yẹ́sà Lúnákà lòdélẹ̀, wọn à rí Jackman lòdélẹ̀, wọn à rí Awíkóńkó lòdélẹ̀, wọn à rí ibà Ṣègùn Anaconda lòdélẹ̀, wọn à rí àwọn obìnrin méjèèjì tán wà lóṣogbo, wọn à rí wọn lòdélẹ̀, wọn à rí Yáyá Gàmbàrí lòdélẹ̀. Mọ̀nsúrà náà tó wá bọ́wọ́ lọ́wọ́ wọn. Ìbànújẹ́ wá dé. Èyí tán wá ń lò lọ́wọ́lọ́wọ́ ń sìn Mr Fisuport tiẹ̀ lórí captain case pẹ̀lú ògo ti Ọlọ́run, bí wọ́n ṣe fail ní ti Yẹ́sà Lúnákà, ní ti Jackmal, níbi Awíkóńkó, níbi Àṣegùn, níbi tí àwọn obìnrin méjèèjì Òṣogbo, nípa ti Yáyá Gàmbàrí, nípa ti Mọ̀nsúrà, bẹ́ẹ̀ náà ni wọ́n fail ní eléyìí. Failure yẹn wà lágbára gan torí pé ògòdò tí ó fi ní ṣẹ̀sín góńgó orí imú ní tí mú ni. So gbogbo àwọn tí wọ́n náà ń lò yẹn, gbogbo àwọn tí wọ́n ń lò yẹn, kì í ṣe pé wọ́n fẹ́ràn wọn. Àwọn tó ń dáwó fún Mr Fisuport ẹ̀, kì í ṣe pé wọ́n nífẹ̀ẹ́, wọ́n fẹ́ fi bá mi jà ni. But their house is already on the brink of collapse. Mo wá dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àfàwà Àrísálà. Ọlọ́run ọba mi ṣe dáadáa fún yín, Ọlọ́run ọba mi dúró tì yín. Thank God, Mansura Ṣàbòsí, he mentioned that Engineer Mubarak is doing very perfectly, very well lórí welfareism or welfare àwọn ọmọ. Bá a ti máa ń ṣe nínú ilé Adépọ̀jù nìyẹn, àmọ́ spoil àwọn obìnrin.
Kódà wọ́n ní àwọn tó bá tún nídìí nǹkan kan, àwọn tún ṣe fáwọn.
Yàtọ̀ sí mátà àwọn ọmọ fúnra rẹ̀ náà ló kúkú ń sọ. Bá a ti máa ṣe nínú ilé Adépọ̀jù nìyẹn. Mi ì mọ iye àwọn sisters tó ń send message sí mi pé, "Oh malam, kí ló dé táwa náà táwa fẹ́yìn nílé Adépọ̀jù?" Àmọ́ spoil àwọn obìnrin ni. So wàláì, ọ̀dọ̀ bàbá Adépọ̀jù la dẹ̀ ti kọ́. Bàbá abiyamọ ni, kò sí ní tí bàbá Adépọ̀jù ò lè ṣe. Gbogbo ìgbà yìí náà inú mi dẹ̀ dùn. Ájì Àmọ̀sọ́rá náà lè máa ń wò wá báyìí. Bí bá a bá fẹ́ wú àwọn ìwà kan, bàbá máa ń pọn gbogbo àwọn ìyàwó inú ilé lẹ́yìn ni. Wàláhì tàláhì. Ẹni tó bá fẹ́ rójú pípọ́n bàbá, ìwọ bá yàwó ẹ̀ jà, ẹ fẹ́ rójú pípọ́n bàbá Adépọ̀jù nìyẹn. So èyí tí Ájì Àmọ̀sọ́rá ṣe yìí, àforíjìn, kọ́lọ́run ọba kó foríjìn gbogbo wa. Gbogbo wa lẹlẹ́ṣẹ̀.
Àmín.
Gbogbo wa pátá lẹlẹ́ṣẹ̀. Kọ́lọ́run ọba kó má ṣe àforíjìn gbogbo wa. Bíjà bá dé, orin ó dòwe ni. Àfáwà Àrísálà, jazakumullahu khairan. On behalf of Adépọ̀jù family, mo tún dúpẹ́ lọ́wọ́ ẹ̀yin náà pé ẹ jáde, ẹ tiẹ̀ treat. Ìgbà tí mo rí fídíò yìí, mo ní, "Ah, this is wonderful, this is wonderful." Ọlọ́run á bá mi ṣe dáadáa fún yín. Ẹ̀kọ́ kan nìyẹn, bíjà bá dé, béèyàn bá lórí social media, pàápàá jùlọ téèyàn bá tún wá bọ́ sí ọwọ́ àwọn dunces, ah, wọ́n ṣetán láti bà tèèyàn jẹ́ o. Jazakumullahu khairan. Ẹ ṣé mo dúpẹ́, ẹ ṣé mo dúpẹ́.
Wàláì.
So gbogbo àwọn ọ̀rọ̀ gbogbo àwọn ọ̀rọ̀ yòókù tí Àjà Mọ̀súrà ò rántí sọ, ó ti fi ọ̀rọ̀ kan kásẹ̀ ńlẹ̀.
Bá mi
Ó ní gbogbo ohun tó wù kí n sọ, ọ̀rọ̀ yàrá ìwọ̀ ni o, èmi ni Yusuf Adépọ̀jù lò ní o, wọ́n fárun orí mi ní o, wọ́n ń fi mọ́tò kó kinní wálé ni. Kódà nígbà tíjà le gan, kò mọ̀gbà tó ń pariwo pé drop out ni mí, mo wá ń rẹ́rìn-ín. Gbogbo ohun tó wù kí Mọ̀súrà sọ pátá, èyí tó rántí sọ, èyí tí ò rántí sọ, wàláì àti foríjìn, àti foríjìn. Kò dẹ̀ kò jù báyìí náà lọ. Kọ́lọ́n kó má ṣàì foríjìn gbogbo wa. Ọlọ́run foríjìn gbogbo wa o. Bó ṣe rí nìyẹn. Ẹ ṣé gan, mo dúpẹ́. Bó ṣe rí nìyẹn.
Àbá Malam kò ní bàjẹ́ fún yín láéláé lágbára Ọlọ́run.
Ẹ ṣé gan, mo dúpẹ́. Náà.
Àwọn tí wọ́n ń rojọ́ yìí káyé, Olúwa pa wọ́n lẹ́nu mọ́ ìlàyé.
Àmín. Àmín.
Àṣàsí tó ń wọ̀ kí wọ́n ó sà kó máa jẹ́ lórí ọmọ wọn.
Allahu Akbar.
Lágbára Ọlọ́run bàbá, ẹ ní ṣubú lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín,
Málàmù tó ń dẹ́mi ìdáríjì rèé o, ẹ̀hún lẹ́ ń gbọ́ yìí o.
àmín, àmín, àmín.
Málàmù tó ń dẹ́mi ìdáríjì eléyìí o. Ẹ wá dúdú kan tó bí nìyẹn ṣe. Wọ́n wá ní àforíjì, àforíjì. Ẹ wo yẹn tó ká, àwọn yẹn tó ká. Málàmù kò ní bàjẹ́ fún ilé ayé lágbára Ọlọ́run.
Naam.
Ọlọ́run ò ní gbàlàfíà ara yín lágbára Ọlọ́run.
Àmín, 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 àmín.
Èmi náà dúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo ayé ń dúpẹ́, gbogbo mùsùlùmí ayé ń dúpẹ́, kódà Ìsìláàmù ń dúpẹ́ lọ́wọ́ yín. Ọlọ́run bá gan dúpẹ́ fún yín. Àdúpẹ́ lọ́wọ́ yín lágbára Ọlọ́run.
Allahu Akbar.
Àbúrò nìkan ìtọmọtọmọ lágbára Ọlọ́run.
Allahu Akbar.
Àti ẹnjìnà Mubarak àti gbogbo ẹbí àtòkèdè lẹ́ẹ̀ náà lágbára Ọlọ́run.
Àmín,
Ẹbí ò ní dàrú lágbára Ọlọ́run.
àmín, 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 àmín.
Àbúwá àgbọ̀dọ̀ bá wa kí Ọlọ́run bá gẹ̀ wọ́n. Ìyá wa àgbánulé náà, Ọlọ́run jà á rí wọn pé wọ́n bá wa ṣọ́lẹ̀ pẹ̀ lágbára Ọlọ́run.
Bẹ́ẹ̀ni, àmín, àmín, àmín.
Wala hawla wala quwwata illa billahi.
Wala quwwata illa billahi al-aliyyil azim.
Bá mọ́lá, mo kí kú oríire, mo kí kú oríire o, mo kí kú oríire o.
Jazakumullah. Naam. Ẹ ṣeun. Ẹ bá mi. Àmín, ẹ ṣeun.